Ó ti bí aládùúfẹ́ adé o, mo mọ̀ pẹ́ mi wá. Ó ti bí aládùúfẹ́ adé o, mo mọ̀ pẹ́ mi wá. Ọba tó fi mí ṣẹlẹ̀ yà lójú aró nípìn, ó gbé mi ga ó ká mi ẹ̀ mo dẹ̀ ní táyé ń fẹ́. Ọlọ́pẹ́ ni mí ajá Sísátù, èmi dúpẹ́ Fàlàwù Sátì, ọba rẹ̀ tó mi lẹ́ni tán táyé bá. Qala Rasul akimolu limuminina imana azanuhum khuliqam wa khiyarukum khiyarukum lilisaihi.
T-Rain on the mix.
Akirimu jami'a nisai, akirimu jami'a nisai. Wa unaluluatu àwa làjọkẹ́, àwa làjọkẹ́, àwa làṣàkẹ́. Kọ́rọ́bìnrin ló bàbá o. Ẹ máa pọ́n wọlé, ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o. Àlùlù ni wá ẹni bá dàbọ̀, ó máa ti ṣoríire.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́, torobìnrin ló bọ́ba o. Ẹ máa pọ́n wálé, ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o. Àlùlù ni wá ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Akirimu jẹ́mi ànísáyé. Akirimu jẹ́mi ànísáyé. Wàhùnà lùlù àtún. Àwa làjọkẹ́ o. Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́. Tọrọbìnrin ló bọ́ba o. Ẹ máa pọ́n wálé, ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o. Wúrà ni wá ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́, torobìnrin ló bọ́ba o.
Àwa ni
Ẹ máa pọ́n wálé, ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o.
Àwa níyọ̀ ayé o.
Ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Mìtá tí aríjúlì náà.
Dáná tún lè tọmọ.
Àsínibí náà alátẹ̀lẹ́kọ̀ mọ̀fáàzà. Àlìjọ́nà onídẹ̀ra tá ń jẹ̀rọ̀ ẹ̀yìn ọkùnrin ẹ rántí pé abẹ́ gìgírísẹ̀ ìyá ló máa wà ọ̀nà dàtẹ́ oníkọ́lé. Níbẹ̀lẹ̀ ó ti pàdé ìkẹ́ àtọ́jú rere Ọlọ́run.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́, torobìnrin ló bọ́ba o. Ẹ máa pọ́n wálé, Àwa níyọ̀ ayé o.
Ẹ máa yẹ wá sí. Iyọ̀ ayé la jẹ́.
Wá ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Ìsìnwó darisoni àkìlá. Tẹ̀síkúmínà ni umure àníwáwù. Ojúlówó ọkùnrin ọmọlúwàbí. Gbọ́dọ̀ ọmọ dájú pé ẹ̀kọ́ lobìnrin ẹni wà tó kọ tó mọ̀ tó yẹ yéké. Akẹ́sọ̀ ìdùnnú àtúnjèrè lóríṣiríṣi.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́,
Àwa làṣàkẹ́ ká ẹ̀tún láàbí
ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o.
Àwa níyọ̀ ayé o.
Ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Ó ti ṣóríire.
Unansamo ufaminiha.
Tẹ́ǹsì ló lè mọ́tọ́rí.
Takọ́ra dadi tata ọ̀nà àìnú.
Sàmọ́ra tí.
Obìnrin dàbí sọmọ tó ń rọ̀jò ìkẹ́ Ọlọ́run ṣáni. Ó rọ̀ sórí àjẹlẹ̀ àgbẹ̀rù, ó bọ́ sórí aṣálẹ̀ ájì. Fàdákà ni wá ẹni bá dàmọ́ ó dẹ̀ ti ṣoríire.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́,
Àwa làjọkẹ́.
Ẹ máa pọ́n wálé, ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o. Àlùlù ni wá ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Sọ̀lẹ̀kára mi àkìrà mọ́.
Tùlí àtàlà.
Wà mọ́ ní àhánà nìza.
Àtàwáyé láti.
Tẹ́ bá rọkùnrin tó ń kóbìnrin lé ó ní láti jẹ́ ní àpọ́nlé ni. Ẹni àbùkù lẹ́ni tẹ́ bá rí tó yẹ Àfi kẹ́ máa pọ́n wa lẹ́nu, wúrà ni wá o. Ó ti bí yáwúrà ni wá, ẹni bá dàmọ́, ó ti kàn yọ́nú Ọlọ́run ọba.
Àwa làjọkẹ́, Obìnrin ló bọ́ba o, ẹ máa pọ́n wa lé, ẹ máa yẹ wá sí.
Àwa ni, àwa ni, àwa ni.
Àwa níyọ̀ ayé o, alúlù ni wá, ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Liwuli àyà tìlámísí wánú.
Àìṣà tìǹà,
Fàákìdùn kùnà yáyà.
Àìṣà tìmọ̀tì.
Àwa nìyọ̀ ayé ṣàlàyé kọ́mọ. Iyì la máa ń fún ní amọ̀lẹ́bí òṣùpá ọjọ́ kẹrìnlá. Tó tàn káyé o. Ọkùnrin tí yóò fẹ́ wà nínú ayé inú òkùnkùn ló ń gbé.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́, torobìnrin ló bọ́ba o, ẹ máa pọ́n wa lé, ẹ máa
Àṣàkẹ́ ẹ máa pọ́n wa lé, ẹ máa yẹ wá sí.
Alúlù ni wá, ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Ó ṣoríire.
Bìrìfùkì wálé ní wálé.
Àkìlákì àsànà,
Àmìlíbi iná bí hairin.
kúnlá láti.
Fojú wọn mọ́ra fìfẹ́ bá wọn lò pẹ̀lú wa tó dára. Mákan lábùkù fojú rẹ̀ náà ẹ̀. Ẹni tí ó jẹ́ nǹkan kan. Ẹni bá kẹwàá Àríkẹ́ ìyọ́nú Ọlọ́run ọba ńlá.
Àwa làjọkẹ́, àwa làṣàkẹ́, torobìnrin ló bọ́ba o, ẹ máa pọ́n wa lé, ẹ máa yẹ wá sí. Àwa níyọ̀ ayé o, alúlù ni wá, ẹni bá dàmọ́, ó máa ti ṣoríire.
Àwa níyọ̀ ayé o.
Obìnrin ni mí, àdùfẹ́ ó máa rìn máa yan fáńdà. Obìnrin ni mí, àdùfẹ́ ó máa rìn máa yan fáńdà. Àwa ládùn ẹ̀ṣọ́ ayé la jẹ́ tí yóò ṣe má ní. Ẹni tó bá dùn wá nínú yóò máa kórè ní gbogbo ìgbà ní àṣírí ńlá ni mo sọ.
Obìnrin ni wá, ṣẹ̀dá ló ti kọ́kọ́ kẹ́ wá.
Wọ́n ti kọ́kọ́ kẹwàá
Àwa ládùn ẹ̀ṣọ́ ayé la jẹ́ tí ó ṣe máa ní.
tí yóò ṣe má ní.
Ẹni tó bá dùn wá nínú yóò
Òkun ẹran òye ènìyàn.
Ẹranko ẹranko èèyàn lẹ́ni tó ṣe pé.
Ó ń fipá bóbìnrin lò pọ̀.
Ó fọwọ́ fègún ayérayé ni.
Ẹyẹ hùwà bí ajá kò dáa.
Ẹranko ẹranko èèyàn lẹ́ni tó ṣe pé.
Ó ń fipá bóbìnrin lò pọ̀.
Àjìyà láyé àjẹbọdọ̀run.
Ẹranko bẹ́nu ènìyàn ṣá.
Ẹranko ẹranko èèyàn lẹ́ni tó ṣe pé.
Ó fipá bóbìnrin lò pọ̀.
Ó ń kọ lẹ́tà sí bínú Ọlọ́run ni.
Bó rẹ́ni sọ fún ẹ arákùnrin. Bó rẹ́ni sọ fún ẹ arákùnrin. Ó yẹ kó mọ̀ fúnra ẹ pọ̀ sí ni ìwàkiwà tó wulẹ̀ báyé jẹ́. Tọ́ra ẹ̀ aláyé tó bàjọ́ ọmọ tó jábàlẹ̀ ẹni tí pé ọdọ́mọlọ́mọ lóra ayérayé pẹ̀lú omijé gbóná ìkà nìyẹn, ìkà nìyẹn. Ó bá má jẹ̀mú ẹni ẹlẹ́ni jẹ́ gbẹ́nifẹ́ nínú obìnrin lára òun ló ti tọ́. Okùn ẹran òye nìyẹn.
Ẹranko ẹranko èèyàn lẹ́ni tó ṣe pé.
Ó fi pa bóbìnrin lò pọ̀.
Ó fọwọ́ fègún ayérayé ni.
Kí ni tó ń gbọ́ lára iná wá sàn wá sàn? Kí ni tó ń gbọ́ lára iná wá sàn nítorí ìfẹ́kùfẹ́ ara ìgbádùn òṣì tí ò lọ títí ṣe fi gbájà lẹ́ẹ̀kún wọlé. Ó fẹ́ ní ẹlẹ́ni iṣẹ́ sí ìkà lọ́jọ́kọjọ́ tó bá sì tún rántí nira pẹ̀lú ìbànújẹ́ tó fún èpè tó bá ṣẹ́ fún ẹ á di ṣíṣẹ́ o. Tó bá ṣe rẹ̀ fọmọ rẹ̀ ń kọ àbíyàwó rẹ̀ lọ́ fi pa bá lọ. Ṣẹ́nu ẹ̀ á dùn ìwà arákùnrin ìkà o. Ègbé ni fẹ́ni lóbìnrin lára o. Ẹ̀gbọ́n òkú ẹran òye níyàn.
Ẹranko ẹranko èèyàn lẹ́ni tó ṣe pé.
Ó fi bá bóbìnrin lò pọ̀ o.
Àjìyà láyé àjẹbọdọ̀run.
Bó bẹ̀rù èèyàn ẹlẹ́ran ara ṣẹ́rù Ọlọ́run ò tó ẹ̀ bá ní. Ọba tó lè sòkè dilẹ̀ á ńlá. Kọ́lá wọn tí wọ́n bá fipá bá sùn. Bí kan jọ́ lọ́hùn ní pèrè tàbí kán máa gbá ẹ̀bẹ̀ aláìsí. Kò kàn ẹ́ kí wọ́n ṣáàtìdólówó. Ó sì bẹ̀rù àtúbọ̀tán ẹ̀ o. Ó sì fẹ́ bá wọn nájà nà dálẹ́. Ṣẹlẹ́dàá ọmọ òun yóò gbà fún ẹ o rárá. Ègbé nífẹ̀ẹ́ nínú obìnrin lára o. Ọkùn ẹran òye ni ọṣẹ́ mọ́.
Ẹranko ẹranko èèyàn lẹ́ni tó ṣe pé.
Ó fipá bóbìnrin lò pọ̀ o.
Ó ń kọ lẹ́tà sí bínú Ọlọ́run ni.
Oníkàyé fipá bóbìnrin lò mọ́.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Àdàkọ gbọ́ kọ́wọ́ tó tẹ̀ o.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Wàá fojú winá ìjọba.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Padà ní ẹlẹ́ni lówó mọ́.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Má bàyé aláyé jẹ́ mọ́.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Má fún wọn lẹ́kọ̀ọ́ àdàjìnà.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Yé panilẹ́kùn àsùndámọ́
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà.
Má kọ lẹ́tà sí Ọlọ́run.
Ẹ lọ yí wa padà kó dá.
Say no to rape.
Ẹ lọ yí wa padà kó dá.
Kí ló dé tó jẹ́ gbogbo gbàṣà ní obìnrin lẹ máa rẹ̀ jẹ?
Nítorí ọlágbára púpọ̀ kò pé kẹ́ ṣe wá bẹ́ ṣe rí wa ẹni bá bẹ̀rù Ọlọ́run ò lè ní fìyà jẹ obìnrin rárá.
Ó ní kí ló dé náà?
Obìnrin ṣá ni
Ó ti fi ya kí ló dé náà?
Obìnrin ṣá ni
Lẹ má fìyà jẹ o.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Lẹ ń fìyà jẹ.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
A ò gbọ́ rí.
Ọmọ rẹ̀ ọkùnrin kan rí.
Obìnrin yìí náà ni.
Kí la ṣe fún wọn gan-an?
Ohun ẹlẹgẹ́ o.
Làwọn obìnrin jẹ́ o.
Ẹ fún wa lọ́wọ́ wa o.
Ẹ máa pọ́n wa lé o.
Kí ló dé tó jẹ́ gbogbo ìgbà ṣá ni obìnrin lẹ máa rẹ̀ jẹ?
Nítorí ọlágbára púpọ̀ kò pé kẹ́ ṣe wá bẹ́ ṣe rí wa ẹni bá bẹ̀rù Ọlọ́run ò lè ní fìyà jẹ obìnrin rárá.
Kí ló dé tó jẹ́?
Gbogbo bàṣà ni o.
Kí ló dé tó jẹ́?
Gbogbo bàṣà ni o.
Obìnrin lẹ máa rẹ̀ jẹ.
Kí la ṣe fún wọn gan-an?
Obìnrin ló ń fún lóyún.
Wọn ò tún ní gbọ́ ọmọ.
A ò gbọ́ rí kíyàwó kọ́kọ́ kó tún kọ́ mọ́. Láwa tó jẹ́ ẹ̀fọ́ ayé màá lọ sí dá wa. Ẹ máa yẹ wá sí o, kẹ̀sì máa gbé wá gẹ́gẹ́.
Lóde tó jẹ́ gbogbo ìgbà ṣá ni obìnrin lẹ máa rẹ̀ jẹ.
Nítorí ọlágbára púpọ̀ kò pé kẹ́ ṣe wá bẹ́ ṣe rí wa ẹni bá bẹ̀rù Ọlọ́run ò lè ní fìyà jẹ obìnrin rárá.
Wọ́n ṣe jọ́bìnrin.
Ẹ má rí gbé
Abiyamọ ayé o, obìnrin ẹ dákun, káyé wọṣọ tí ó sunwọ̀n ká sì má ra fọ́mọ. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ ta fi ń múra.
Abiyamọ ayé o, obìnrin ẹ dákun, káyé wọṣọ tí ó sunwọ̀n ká sì má ra fọ́mọ. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tá fi múra.
Abiyamọ ayé o, obìnrin ẹ dákun o. Abiyamọ ayé o, obìnrin ẹ dákun, káyé wọṣọ tí ó sunwọ̀n ká sì má ra fọ́mọ. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ ta fi ń múra.
Abiyamọ ayé o, obìnrin ẹ dákun, káyé wọṣọ tí ó sunwọ̀n ká sì má ra fọ́mọ.
Ẹ Ká sì má ra
Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tá fi múra.
Káyé wọṣọ tí ó sunwọ̀n tó ń ṣàrà sílẹ̀ o. Kò bú ikọ́ mọ́lúwàbí nínú ìsìlámù. Aṣọ ilẹ̀ Yorùbá kò fààyè gbárù ẹ̀ o. Mákà ọmọ oníkọ̀kùkọ̀ má lè rò pọ́n kéré. Torí wọn làwọn kò ṣe wọn, wọ́n máa fẹ́ dàbí ẹ̀ o. Torí wọn làwọn kò ṣe wọn, wọ́n máa fẹ́ dàbí ẹ̀. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ ta fi ń múra.
Abiyamọ obìnrin ẹ dákun, tí ó sunwọ̀n ká sì má ra fọ́mọ.
Ayé o, obìnrin ẹ dákun,
Ìsìlámù
ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ ta fi ń múra. Òbí ẹ dákun, ẹ má raṣọ tí ó sunwọ̀n fọ́mọ. Òbí ẹ dákun, nínú ìwọ̀ ìyá lórí ọmọ ni ẹ jẹ́ ká pín. Kódà bí wọ́n bá ti dàgbà tán tó raṣọ fúnra wọn. Tó bá wèyí tó bójú mu, ẹ jẹ́ ká kọ́ fún wọn. Torí ohun tójú bá ti rí, torí ohun tójú bá ti rí ló ń fèrò kérò. Kó tó wá diwàkiwà táwọn ọkùnrin wò, ìsìlámù ti kọ́ wa lẹ́tàn ẹ̀tọ́ ta fi ń múra.
Abiyamọ ayé o, obìnrin ẹ dákun,
Gbogbo abiyamọ ayé o, ká má ra fọ́mọ wa.
má ra fọ́mọ. Ẹ̀tọ́ tá fi múra.
Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tó fi múra o. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tó fi múra. Pàápàá àwọn ọmọ wa obìnrin ẹ jẹ́ kọ́ wọn. Rasulullahi ti tọ́ wọn sọ́nà ẹ jẹ́ tẹ̀lé. Ó ní gbogbo ara obìnrin ni o, àyàfojú ẹ̀ àtọwọ́ ẹ̀ méjèèjì nìkan ló lè ṣí sílẹ̀. Aráàmù ní fẹ́ni báwo obìnrin olóbìnrin, ẹ̀ṣẹ̀ sì ní fóbìnrin gan tó ṣíra sílẹ̀. Ẹ̀yẹ polówó ọjà mọ́ àbí kílẹ̀ ń ta o. Kẹ́yìn gan kọ́kọ́ yà fẹ́ṣù kẹ́ṣù tó yà fún yín. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ o. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tán fi ń múra.
Abiyamọ ayé o, ẹ dákun,
Ìyàmọ̀ ayé. Káyé wọṣọ tí ó sunwọ̀n
ká sì má ra fọ́mọ. Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tá fi múra.
Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ ta fi ń múra.
Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tá fi múra.
Súnmọ́ àwọn alálùfáà àgbàláyé yékéyéké.
Ìsìlámù ti kọ́ wa lọ́nà ẹ̀tọ́ tá fi múra.
Bàbá mójútó mọ̀ má sọ pé kò kàn ẹ́ ò ṣó ti gbọ́.
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Ìyá mójútó mọ̀ má sọ pé kò kàn ẹ́ ò mo sọ tèmi.
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Irú èèyàn wo ni àwọn tọ́mọ ẹ fẹ́ lọ kí nílé?
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Ṣòfin tó tó dáadáa, ṣòfin tó tó dáadáa, kó má bàa kọ́mọ ẹ ní kọkúkọ.
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Àgàgà ọmọbìnrin ẹlẹgẹ́ ni ẹ mójútó wọn.
Àìbìkítà lè a ò ní jẹ̀bi.
Lè mú ní kábàámọ̀, Ká máa lákìyèsí irú ìyàrá àwọn ẹni tó ń wọ̀.
Àìbìkítà a ò ní jẹ̀bi.
Lè mú ní kábàámọ̀, Ó yẹ ká máa mọ irú àwọn ẹni tó rán wọn níṣẹ́.
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Mo ní ká kíyè sára, ẹ jẹ́ ká kíyè sára, gbogbo abiyamọ mò ń bẹ̀bẹ̀.
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Ọmọ ọdún mélòó ni wọ́n tó ti gbà wọ́n láyè kọ́sùn ta?
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Àwọn wo lòun fọmọ tí pé mò ń bọ̀ wá kíyè sára?
Àìbìkítà lè mú ní kábàámọ̀, a ò ní jẹ̀bi.
Mi kì í ṣàrùngún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Ọpẹ́ fọlọ́hún tó sì tún ṣe mí láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Mi kì í ṣàrùnkún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Ọpẹ́ fọlọ́run tó sì tún ṣe mí láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó
Ó ti bí ya. Mi kì í ṣàrùngún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Mi kì í ṣàrùngún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Ọpẹ́ fọlọ́run tó sì tún ṣe mí láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Mi kì í
Mi ò kí yàn lè àṣìṣà, mi ò kí yàn lè, mi ò kí yàn fojú di. Mi ò sì kí gbẹ̀rù gorí àṣẹ tọkọ bá pa. Ògiri mi ò lanu, aláǹgbá ò lè wá o. Kò sáyé fèṣù lọ́dẹ̀ẹ̀dẹ̀ mi ò dìgbò. Torí bọ̀rọ̀ tí ẹ ṣe bí ọ̀rọ̀ láàrin wa. Bọ́kọ bá ń bínú ó ti bí àmà pa lọ́lọ́. Torí wọ́n ti fi kọ́ mi pé bókún òrùrù, a kì í wà rúru, kọ́kọ́ ìfẹ́ má dànù. O ní láti kọ́ sùúrù mọ́ sùúrù rẹ̀. O ní láti kọ́ sùúrù mọ́ sùúrù rẹ̀ o. Kó tó lè jáya rere ìyàwó àlìjọ́nà.
Mi kì í ṣàrùkún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Ọpẹ́ fọlọ́run tó sì tún ṣe mí láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Òtítọ́ Ọlọ́run lolùkápá ohun gbogbo. Òtítọ́ Ọlọ́run lolùkápá ohun gbogbo. Kíní kan ò lè ṣe àfi kó ti kọ́kọ́ mọ̀ sí i. Ó fáwọn obìnrin kan ṣe sábàbí ibú, fáwọn ọkùnrin kan tí wọ́n fi ń ṣorí ibú. A ti rọ́kùnrin tó lówó ju Dangote lọ, a sì ti rọ́kùnrin tó lówó ju Ọ̀tẹ́dọ́lá. Àmọ́ gbàrà tí wọ́n fẹ́ obìnrin arúgbó, orun gbogbo wọn láwọn tó ń ti bó ti pọ̀ tó. Alábìyamọ ẹ bá mi ṣàmì àdúrà ò káwọn ọmọ wa má ṣìyàn ó yẹ ládùúrà o. Mo ṣe ń dúpẹ́ fọlọ́hún ó ti bí a, mo ṣe ń dúpẹ́ fọlọ́hún ayọ̀ lọ́wọ́ ìjọ tí ò ṣe mí lárùn gún fọ́kàn tó fẹ́ mi, tí ò ṣe mí lárùn gún o, kò ṣe mí lárùn gẹ́lẹ́sẹ̀ òsì méjì.
Mi kì í ṣàrùkún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Ọpẹ́ fọlọ́run tó sì tún ṣe mí láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Ilé aláyọ̀ ní tiwa yọ lọ́wọ́ ìdán o. Ilé aláyọ̀ ní títa dúpẹ́ ọkọ ẹ o. Yàwá Yéṣu Ọlọ́run káyọ̀ má di bàjẹ́. Ó ti fi wá ṣọ̀rẹ́ ara wa náà lọ́hùn. Má fi wá ṣọ̀tá ara wa ká má ríra sá. Ọkọ mi lọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi lọ́kọ mi. Mo ní ọkọ mi lọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi lọ́kọ mi. Aláṣìírí mi ni koríkòsùn mi ni. Ọkọ mi ni bàbá ó tún dàbí ìyá fún mi. Alámọ̀ràn mi ni olùbáyà jíròrò. Love you till eternity. Love you till eternity, my everything.
Mi kì í ṣàrùkún ẹlẹ́sẹ̀ òsì méjì o. Ọpẹ́ fọlọ́run tó sì tún ṣe mí láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Ayára bí wà pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn náà.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Mo láyàrá bí wà pẹ̀lẹ́ ní màmá tó bí mi àṣìṣà.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Alájà títí láyọ̀ aya àṣẹlẹ̀ làbọ̀ wá bá.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Màmá alálùbáríkà níyà tó bí mi àṣìṣà o.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́
Tó múnú ọkọ dùn. Ajá Ṣakira àtú alára pé ẹni rẹ̀.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Olórí Ají Ṣàràfùdín òyìnbó ní búrẹ́dì.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Alájà Mọ́dínà tù mí Àfọlákẹ́.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Olórí Ají Bàṣírù mi Àkànní.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Màmá Àṣàbí òyìnbó onírẹsì ẹni rẹ̀.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Ayára bí wọn pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Láyà rẹ̀ àbíwá pẹ̀lẹ́ tó múnú ọkọ dùn.
Ó ti bí aládùúfẹ́ ọdẹ o,
Mo mọ̀ pé mi wá.
Ó ti bí aládùúfẹ́ ọdẹ o,
Mo mọ̀ pé mi wá. Ọba tó fi mí ṣẹlẹ̀ yà lójú aró nípìn. Ó gbé mi ga ó ká mi ẹ̀ mo dẹ̀ ní táyé ń fẹ́.
Ọlọ́pẹ́ ni mí ajá Sísátù. Èmi dúpẹ́ Fàlàwù Sátì. Ọba rẹ̀ torí mi lẹ́ni tọ́ta ìbáyọ̀ ò tó bá ṣubú. Èrò ọ̀tá ò ṣe lórí mi mo yọ̀ ò mo ń dúpẹ́. Ìlú kówókówó tọ́ta mi lù kò kúkú dún. Àràbà owó ojú ti roko kò wá tán. Kòtò tán gbẹ́ sílẹ̀ fájànà kù kó máa kó sí. Erin mojú ẹ kò ṣẹ́gbà bẹ́ẹ̀ ó bá parí. Ẹni wò ṣẹ́jú akàn ajá Sísátù.
Gbé mi ga ó ká mi yẹ mo dẹ̀ ní táyé fẹ́.
Ó ti bí yá. Mo ní gbogbo ẹni bá ti jẹ́ actor kò yẹ kó jẹ́ procrastinator. Torọ́ láhùn tó dá wa, òun ní creator, òun tún ní innovator. Aláwùjá la moderator, ọba predestinator tó ṣe mí ní orator. Ọ̀tá mi wá di investigator, mo ti mọ̀ wọ́n conspirator. Wọ́n fẹ́ di terminator, kàkà kó ti bí ọ̀rẹ́ lẹ̀ mo wá dà mílíọ̀rẹ́tọ̀ o. Ó ti bí yá. Ó ti bí yá aládùúfẹ́ dé o.
Mo mọ̀ pé mi wá.
Ó ti bí yá aládùúfẹ́ dé.
Mo mọ̀ pé mi wá. Fọ́ba tí ó fi mí ṣẹlẹ̀ yá. Lójú aró nípìn. Ó gbé mi ga ó ká mi yẹ mo dẹ̀ ní táyé fẹ́.
Ìṣọ̀wọ́ ẹlẹgbẹ́ ó yá, ìṣọ̀wọ́ nílùú kálọ̀, níbo ló dá àṣìṣà aládùúfẹ́ ó ti bí yá. Arẹ́nà lóṣòdì ó yá bẹ́ẹ̀ láti fẹ́ lọ ṣàríyá. Mo múra wá ní àṣìṣà, mo kórè wá tó pọ̀ yapa. Omi bẹ́ẹ̀ lámù tó kún wa kún wọ́ sílẹ̀ máa lórí wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo àṣìṣà ìyẹn lágbólódù orin. Pé mi kì í kọ̀ ṣaláyé, mo dá láwọn mo sì dáńtọ́. Ọmọ Afọláyan kú àlejò orin màá ló wá kíyèsí lé. Epsilon dá dúró, ó yàtọ̀ gédéǹgbé. Iléeṣẹ́ Epsilon dá dúró, ó yàtọ̀ gédéǹgbé.
Ẹ má fọkàwé yan, ẹ má fẹ́ kún wájà.
Mo ní yímúyímú kó máa yín mẹ́mọ́tẹ́ kúrò kẹ́ fi kún. Àní kátà fíìmù kó jójúlówó ká tún gba orin jáde.
Eléyìí tí ó ṣe fọwọ́ rán Epsilon fakọyọ.
Ọmọ Afọláyan lágbádé fún. Àní Kọ́símù lágbádé fún, Kọ́símù ní bàbá.
Ó ti gòkè láyé, kálámájò jábọ́ mọ́.
Ọmọ Afọláyan
Iwájú ni wọ́n máa rẹ̀ ọ́.
Ajíkàsí
Òkè láyé ẹ ó ti ṣú ọ.
Epsilon production
Gbèsè onílé ẹ kúrò lọ́jà.
Bó ṣe ń dára tó ń dùn yìí o.
Àní bó ṣe ń yẹ ẹ látòwúrọ̀. Kó látúbọ̀ tán rẹ̀ kó má ṣe lálẹ́ kó lálẹ́ ni.
Epsilon kó látúbọ̀ tán rẹ̀ kó má ṣe lálẹ́ kó lálẹ́
Kó látúbọ̀ tán rẹ̀ kó má ṣe lálẹ́ kó lálẹ́ ni.
Bóyá ṣe bẹ́ẹ̀ lẹ gbà fún wa, mo lọ́wọ́ gan gbà fún yíyan sísá èmi ò dára jù, mo dúpẹ́ fọlọ́lùfẹ́ wa.
Ṣé bẹ́ẹ̀ lẹ gbà fún wa? Mo láwa kan gbà fún yín, àṣìṣe mi ò dára jù, mo dúpẹ́ fọlọ́lùfẹ́ wa.
Ọ̀rẹ́ mi ṣọ́ra fún ìgbéraga. Ọ̀rẹ́ mi ṣọ́ra fún ìgbéraga, ó léwu púpọ̀ gan òṣogbo tó rẹ́ni tó yẹ kó ṣàánú ẹ ló ń wú níwájú ẹ̀ṣọ́ tán ó sì ló nílò rànlọ́wọ́ òun gara sẹ́ni tójú ẹ lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ràn àṣìṣà tó dáyín lọ́rùn kẹ́ṣọ́rẹ́ fún ẹ béèrè nípa àṣìṣà. Ẹ ó rí i pé mi ò gara, ẹ má ṣe jákan ìrànwọ́ o.
Ṣé bẹ́ẹ̀ lẹ gbà fún wa? Mo láwa kan gbà fún yín, àṣìṣe mi ò dára jù, mo dúpẹ́ fọlọ́lùfẹ́ wa.
Mo láwọn tán ṣàánú mi. Mo láwọn tán ṣàánú mi tán fọlá tán ní ṣàánú mi tán fohùn tán ní ṣìkẹ́ mi látòrí Ají Kasimu. Ọmọ Afọláyan Epsilon production ọkọ̀ ajánú síratù. Àbẹ̀kẹ́ ọmọ Ṣìfàwù láyẹyẹ bàbá Alimọ́tù bàbá Hasan. Epsilon ọ̀rẹ́kúnlé Sálámì aláṣẹ KSA àbí ẹnájì ọ̀rẹ́ Alájì Ṣàràfà. Owóyẹmí ọ̀rẹ́ ẹnjìnìá Akimu kọ́lékọ́lé nígànmú. Epsilon àbúrò Wásáyọ̀ Films. Epsilon ẹ̀gbọ́n Alimarus Standard Investment. Mo lẹ́lẹ́gbà fún mi. Mo lẹ́yìn lẹ́gbà fún mi. Alẹ́ mi gan gbà fún yín. Àṣìṣe mi ò gara jù. Ọpẹ́ tó pọ̀ ni mo dá o.
Ṣé bẹ́ẹ̀ lẹ gbà fún wa? Mo láwa kan gbà fún yín, àṣìṣe mi ò dára jù, mo dúpẹ́ fọlọ́lùfẹ́ wa.
Epsilon èèyàn àfi Sálámì. Àfisco èèyàn Síkírù Balógun. Purple production ẹ̀jẹ̀ mú ìwà jẹ́ ẹ̀jẹ̀ lóye tẹ́ntẹ́n production. Ní Austin èèyàn Yusuf Rahman. Adamsnick Ìyábọ̀dé Fati Ventures Ìyábọ̀ Adélakùn Yes Queen Films Alhaji Ismaila Aṣọre Films Alhaji Lukman Murab Worldwide. Ṣe bẹ́ẹ̀ lẹ́gbà fún mi? Ṣe bẹ́ẹ̀ lẹ́gbà fún mi? Alẹ́ mi gan gbà fún yín, àṣìṣà mi ò gara jù, mo dúpẹ́ fẹ́yìn tẹ́ fẹ́ mi.
Ṣé bẹ́ẹ̀ lẹ gbà fún wa? Mo láwa kan gbà fún yín, àṣìṣe mi ò dára jù, mo dúpẹ́ fọlọ́lùfẹ́ wa.
Mo kí Ájì Kọ́mọ́rù Àyìndé
Rain on the mix.
Akirimu jami'a nisa'i, akirimu